Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time. Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Omi ti padà tán lẹ́yìn ẹja Gúnmi. Ẹ ẹ ẹ, omi ti tán lẹ́yìn ẹja Gúnmi, ogun èṣù ti wó. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ogun èṣù ti wó, omi ti tán lẹ́yìn ẹja Gúnmi. Jubilation, jubilee, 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 jubilee. Àbí ká máa ti jubilate, ká máa ti celebrate, ká sì kọ́kọ́ máa wòná, ká máa wo ibi tí gbogbo ẹ fẹ́ yọrí sí. So Gumi lè sá lọ fún Donald Trump. Ah, ọmọ, tó bá jẹ́ pé mo wà Nàìjà ló yẹ pour champagne, but ẹ má worry, ẹ di Nàìjà mú, máa pour ẹ̀ ní bíbá ẹ náà. Ẹ́ Gumi jápa, omi tán lẹ́yìn ẹja Gumi. Gbogbo àwọn àgbààgbà northern, gbogbo wọn ti jáde. Wọn làwọn ò rán Gumi níṣẹ́. Wọ́n ní Gumi bà yí àwọn ọmọ àwọn jẹ́. Gumi initiate àwọn ọmọ àwọn sínú ẹgbẹ́ burúkú, ẹgbẹ́ apààyàn. Ẹ̀yin èèyàn, kò sẹ́ni tọ́lọ́run ò lè mú. Mo sì ń bọ̀ wá, bàbá ń gọdùn ní kí n yá lógún ọdún. Ṣẹlẹ̀ yìí, tẹ́ bá like búbù blue tí mo wọ̀ yìí, ẹ rí pé fìlà mi àtàwọn designer rẹ̀, ṣe rí pé ó múra wọn? Ẹ jẹ́ súnmọ́ kámẹ́rà. Ṣẹ́ tí rí? Ṣe rí pé ó múra wọn? Bó ṣe wà, ìkẹwàá ra ló purse àti bàtà gold sí, ó máa yọ dákúdákú, or black. Ẹ̀yin tẹ́ bá like black, tẹ́ bá like nǹkan black, kẹ́ rọra fi lò. Fìlà orí mi yìí, colour colour ẹ̀ wà. Tó bá jẹ́ black colour náà lẹ bá fẹ́, tẹ́ fẹ́ fi lò, ẹni báàgì blue, ẹni bàtà blue, ẹ wá nídìí fìlà, ẹ fìlà yìí, ẹ wá nídìí black ẹ tẹ́ fẹ́ fi lò lọ party, ó wà available. Talkless wípé aṣọ yẹn fúnra rẹ̀ ní gèlè tó tóbi. Tẹ́ bá fẹ́ another colour fún fìlà yìí náà, ó wà. Ẹ já lọ bí tá a lọ. Ẹ má bínú, aṣọ ọrọ̀ ajé. Ẹ̀yin náà lẹ́yìn ká wá ṣẹ̀ṣẹ̀, ká má jókòó ti Yorùbá Nation. Àwọn kan tí ló lè ra fi Yorùbá Nation jà, á dẹ̀ ń ṣiṣẹ́ náà nìyẹn. Now, ẹ bá ń ṣí ètò. Gumi japa, àwọn northern leader gbogbo wọn jáde, àwọn Arẹwà gbogbo wọn jáde, oníkálukú wọn bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ohun tá a máa sọ fún alágbára nìyẹn pé alágbára ṣe jẹ́jẹ́, rọra tẹlẹ̀, ilẹ̀ yọ̀. Ẹ wo bí ilẹ̀ ṣe wá yọ Gumi lọ báyìí. Ẹ wo bí ilẹ̀ ṣe yọ Gumi, Sheikh Gumi. Ẹ wo bí ilẹ̀ ṣe yọ lọ. Gumi wá dẹni tí ilé ògbà tọ́nà ògbà, tó wá ń sá kíjokíjo káàkiri báyìí. Gumi wà níbi tó ti ń sá àsálà fún ẹ̀mí ẹ̀ báyìí. Gbogbo fídíò tí Gumi ṣe, ah, Ọlọ́run ṣe èmi náà ti gbé sí YouTube mi. Ó delete àwọn tí péjì ẹni, kò lè delete táwa yìí ti gbé. Gbogbo fídíò tí Gumi ṣe lórí ọ̀rọ̀ Donald Trump, ẹ̀yin ìyá mi, Gumi ti delete gbogbo ẹ̀ ní péjì ẹ̀. Mo fẹ́ rí ipa sí péjì Gumi. Mo ti rìn rìn rìn, mo ti fẹ́ rí ikú lórí pé mò ń wá àwọn videos tó ti ṣe fún Donald Trump àti Amẹ́ríkà, àtàwọn tó fi sọ wípé kò sí nǹkan kan, àwọn bandits dey go nowhere. Mo wá gbogbo ẹ̀ tí ó Gumi ti delete gbogbo ẹ̀ o. Kódà newspaper ti gbé, gbogbo media houses ti gbé pé gbogbo show tí Gumi ṣe, gbogbo ẹ̀ ti delete. Ó ti delete gbogbo ẹ̀. Kó delete account ẹ̀ ló kù báyìí. Ilé ò gba Gumi, ọ̀nà ò gba Gumi mọ́ báyìí. Gumi ti dẹni tó wá ń sá kíjokíjo kiri. Gumi wá ń sá àsálà fún ẹ̀mí ẹ̀. Ṣẹ́yìn tó tún wá ṣe pápánbárì tó wá jẹ́ kí apá Gumi wá jábọ́ ni wípé Donald Trump ṣẹ̀ṣẹ̀ lọ gbé president kan. Donald Trump, jọ̀ọ́, ẹ̀yin èèyàn bá ń ṣe ẹ̀ṣọ́ yìí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síta. Ọ̀rọ̀ tá a bá sọ síta la máa fi ráàánú gbà. Kì í ṣe Gumi nìkan ló ní ìdìbò wí Nàìjíríà. Our vice president, you also know where the terrorists are living. El-Rufai, kí ni relationship tó wà láàrin òun àtàwọn bandits? Béèrè ni mo béèrè o, allege ni o. Àtàwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti èyí tó lọ síbi wedding àwọn ọmọ Boko Haram nígbà tó ń ṣèyàwó fọ́mọ, gbogbo wọn pátápátá ni Gumi gbọ́dọ̀ bá wa bi léèrè ẹjọ́. Wọn lẹ́jọ́ jẹ́ Ní court of law du ẹ mo ní Gumi. Wọ́n ní ẹjọ́ jẹ́ ní court of law Donald Trump. Gumi, má kó síbi lẹ́nu mọ́. Wọ́n ní ẹjọ́ tó máa jẹ́ ní court of law Donald Trump. Kì í ṣe Gumi nìkan o. Tí a bá fẹ́ kọrin ọpẹ́, ta fẹ́ kọrin ìṣẹ́gun nílùú Nàìjíríà, kì í ṣe Gumi nìkan ni wọ́n máa ṣí lọ́wọ́ iṣẹ́. Wọ́n pọ̀ tí wọ́n máa ṣí lọ́wọ́ iṣẹ́. Kì í ṣe Gumi nìkan ló máa ṣí lọ́wọ́ iṣẹ́. Ọmọ Nàìjíríà, ẹ má sùn. Gbogbo èyí tẹ̀ ń tẹ bọ́tìnì, gbogbo èyí tẹ̀ wà l'Amẹ́ríkà, tẹ̀ ń send email lọ sáwọn necessary places tó yẹ kẹ́ send ẹ̀ sí, kì í ṣe Gumi nìkan ni godfather àwọn people yìí. Àwọn godfather wọn pọ̀. Ẹwà tọdún ta ti ń pariwo Sambisa Forest, Nàìjíríà dẹ̀ wá ṣe ní ìṣe wípé kò sí nǹkan kan tó fẹ́ ṣe sí i. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá wo fídíò lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Gbogbo àwọn Nàìjíríà mi, wọ́n jubilate ni wọ́n ti gba Sambisa Forest. Kò sí nǹkan tó jẹ́ Sambisa Forest mọ́ lọ́wọ́ Boko Haram. No more Sambisa Forest mọ́ lọ́wọ́ Boko Haram. Sambisa Forest ti di Nigeria Military Forest. Ó ti di títí àwọn ọmọ ogun Nàìjíríà. Ah, ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ má sùn. 2026, àwọn tó máa rógó máa rógó. Ẹ gbọ́ mi, àwọn tó máa rógó máa rógó. Ọlọ́run á dẹ̀ bá wa ṣẹ́ ogun gbogbo wọn. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn northern leaders. Gbogbo wọn bọ́ta báyìí, wọ́n ṣe press release. Press release ni wọ́n ṣe wípé àwọn ti dẹ̀yìn lẹ́yìn Gumi. Gumi ti bà yí àwọn ọmọ àwọn jẹ́. Gumi initiate àwọn ọmọ àwọn sínú ẹgbẹ́ burúkú. Gumi sọ ó sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí nù nílùú Nàìjíríà. Ẹ wáyé lóde. Gumi wá gbọ́ pé Donald Trump náà gbé president kan àtìyàwó ẹ̀. Gumi náà wá jápa. Gumi, èmi ní fídíò ẹ lọ́wọ́, ibi tó ti sọ pé Boko Haram are not going anywhere. Èmi ní lọ́wọ́. Ah, bóyá kí n dẹ̀ tún sáré play ẹ̀ fún ẹ kó lè mọ̀ pé the video is here. Ẹ jẹ́ tún sáré play ẹ, bá mi share kí Gumi lè mọ̀ wípé gbogbo fídíò yẹn, gbogbo ẹ̀ pátápátá, àwa yìí ní lọ́wọ́, ó wà standby. Tẹ bá gbọ́ pé lákọ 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 lákọ, Gumi, tiẹ̀ ti bá ẹ. Ẹ jẹ́ bẹ́ẹ̀ gbé fídíò ẹ wá, èyí tó fi sọ wípé Boko Haram are not going anywhere, má bẹ́ẹ̀ gbé wá ń sìn. Gumi, ó yẹ wá gbọ́, wá gbọ́, wá gbọ́ nǹkan tó sọ bí.
They are going nowhere.
Okay.
They are part of us and we are part of them.
Ṣé ẹ gbọ́ wèrè?
We must live with them. You can't drive them away, and they can't drive us away. They are our neighbors, so we should never allow them to be our enemies. And if by any mistake, by our actions, we have turned them into enemies, then we are finished. Because our real enemy will use them against us.
Ṣé ẹ gbọ́?
As your real enemy will use your neighbor against you, and nobody knows your secret more than your neighbor.
Gbogbo fídíò ló ti delete dànù o.
When you go out. So we should never allow herdsmen to be our enemies.
Ṣé ti gbọ́ báyìí? Gumi, kò lè mọ̀ pé àwọn kan bẹ́ẹ̀ tọ́jú fídíò yìí. Sórí tá a bá ti gbọ́ pé Donald Trump ó ti rí ẹ mú níbi tó bá sá sí, àwọn abẹ́ kó gbogbo ẹ̀ síta. Àwọn tó bá lè bá wa send ẹ̀ sí Donald Trump, wọ́n bá wa gbé síwájú Donald Trump báyìí. Àwọn tó máa wá sọ wípé wáyé tí Donald Trump ṣe bẹ́ẹ̀ fún ẹgbà tó bá bá wa sọ ẹ sẹ́wọ̀n l'Amẹ́ríkà, àbí kó bá wa gún ẹ lábẹ́rẹ́ kú ẹ́, àwa wà àwọn tó máa sọ wípé ohun tó ṣe dáa. Gumi tó lẹ́nu fetefete pé they go nowhere. Ẹ wọnú fídíò yẹn, àwọn Nàìjíríà ọlọ́pàá wọ́n tún wà bẹ́ẹ̀, wọ́n tún protect Gumi. Àwọn family Gumi dẹ̀ ń pààyàn. Àwọn Boko Haram, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn ní Nàìjíríà. Wọ́n pa àwọn èèyàn nípakúpa. Nigerian police, Nigeria politicians, wọ́n dẹ̀ tún lè sign àwọn ọlọ́pàá kó máa protect Gumi. Gumi tó ń support àwọn apààyàn. Kẹ́ máa wo ibi tí Nàìjíríà dé nísìnyí báyìí. Sọ omi wá tán lẹ́yìn ẹja Gumi.
Gbogbo àwọn northern leader, àwọn Arewa leader, gbogbo àwọn mùsùlùmí àgbáyé, gbogbo wọn ti wá bọ́ tá sí wípé àwọn ti jáwọ́ lọ́rọ̀ Gumi, àwọn ò support ẹ̀ mọ́. Gumi is evil. Ìsín gbogbo ó ṣẹ̀ṣẹ̀ wá sọ sí pé evil ni Gumi. Tó bá jẹ́ pé Donald Trump ò gbé ìgbésẹ̀ tó gbé, wọ́n rí wípé power pass power, mouth pass mouth, irinṣẹ́ ju irinṣẹ́ lọ. Ẹ̀yin èèyàn, bá mi ṣí èso yìí. Wọ́n rí pé irinṣẹ́ ju irinṣẹ́ lọ, òun ló ṣe wá bọ́ síta o. Ẹja gbọ́rọ̀ látẹnu àwọn Arẹwà. Mi ì fẹ́ kí program yìí, mi ì fẹ́ kó gùn jù. Ẹja gbọ́rọ̀ látẹnu wọn. Ẹja gbọ́rọ̀ látẹnu àwọn aláràkà. Ó yá, ẹ gbóhùn sókè.
Brothers and sisters, the Northern Elders Forum cannot stay silent. The doctrine being spread in our mosques and camps has brought fear and division. Sheikh Gumi, you have misled our youth.
It is your sermons that embolden bandits, and you know it.
Our people deserve. Brothers and sisters, the Northern Elders Forum cannot stay silent. The doctrine being spread in our mosques and camps has brought fear and division. Sheikh Gumi, you have misled our youth.
Ṣẹ gbọ́?
Your sermons that
Sheikh Gumi. Ah, mo bọ̀, one minute, ẹ jọ. Mo rí fídíò kan sí, fídíò yẹn ṣàn continue àti máa wá àti máa wá.
The world hate
Mo bọ̀, màá wá wò later. Tàórè ni màá wá wò later, bóyá ọ̀dà tún máa gbé wá ni. Now, ẹ wo wọn, àwọn northern leaders, wọ́n wá bọ́ síta wípé Gumi ti mislead àwọn youth àwọn, àwọn ò support ẹ̀. Ẹ lọ wo gbogbo àwọn Boko Haram yẹn, they are all youth. Àwọn ọmọ Fúlàní, àwọn ọmọ Àrèwá tó jẹ́ wípé wọn ò rí owó gidi rí, ọkọ̀ máa ń rí lórí social media ni. Wọ́n wá rí àwọn elédè wọn tí wọ́n ṣiṣẹ́ apààyàn, tí wọ́n display owó. Ẹ lọ sórí TikTok, ẹ lọ wo ara táwọn Boko Haram fowó dá. Wọ́n á dẹ̀ máa ya owó báyìí, wọ́n á máa fàyà báyìí, wọ́n máa da owó báyìí, wọ́n á dà báyìí, wọ́n á dà bale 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 owó, bale bale owó. Gbogbo àwọn ọmọ youth wòye dẹ̀ rí, àwọn náà lọ initiate ara wọn sínú Boko Haram. Wọ́n sọra wọn di Boko Haram. Tí àwọn Boko Haram kan bá ti kóra wọn jọ síbì kan báyìí, àwọn ògbóǹtarìgì tó ti di ògbóǹtarìgì sínú iṣẹ́ Boko Haram, wọ́n máa rán àwọn delegate wọn wá bá wọn, wọ́n wá bá wọn, wọ́n á fi ṣe kíni, wọ́n á fi kó wọn sọ́dọ̀, wọ́n á jọ máa ṣiṣẹ́ papọ̀. That is how they operate. That is why tó jẹ́ wípé ẹ máa rí àwọn ọmọ yẹn kéékèèké. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ lọ sórí TikTok, kẹ́ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn young young youth, ẹ máa rí wọn lórí TikTok, Boko Haram ni wọ́n. Wọ́n máa kóra wọn jọ mẹ́ta mẹ́rin, wọ́n máa máa ṣe fídíò, wọ́n máa máa post ẹ̀ so that àwọn tó ti di ògbóǹtarìgì nínú Boko Haram, wọ́n á lè contact wọn, wọ́n á lè jọ máa ṣiṣẹ́ pọ̀. Wọ́n á lọ sínú inbox wọn, wọ́n á message wọn, alpha alpha, wọ́n á jọ sọ̀rọ̀ síra wọn. Ṣọlẹ́mì ṣáyà yìí gbèsè ní irinṣẹ́, ṣé ẹ wà pa òkè, ẹ wá, ẹ wá meet àwọn ọ̀gá wa. Bọ́ ṣe ń ṣe nìyẹn. Gbogbo kíní làwọn people yìí rí tẹ́lẹ̀, wọn ò sọ̀rọ̀ síta ni. Ẹ wá wò ó nísìn, àwọn northern leader wá sọ wípé Gumi ti initiate gbogbo àwọn youth àwọn sínú Boko Haram. Tí Donald Trump ò bá gbé ìgbésẹ̀, ṣé wọn ò ní sọ̀rọ̀? Nígbà táwa ń sọ̀rọ̀ wípé nǹkan tó ń ṣe yìí ò dáa, ṣebí gbogbo wọn yìí ni wọ́n ń support Gumi? Ṣebí gbogbo wọn ló sọ wípé Gumi, right on, orí ẹ wà bẹ́ẹ̀, ò ń ṣe dáadáa? Kí ló wá mú ìyá àti bàbá wọn sì tó wá ń complain sí? Omi wá padà tán lẹ́yìn ẹja Gumi. Tinubu kò lè gba Gumi lẹ́nu ọ̀rọ̀ táwa tó wà lẹ́yìn gun. Ah, kábíyèsí Elédùmarè! Ẹ̀yin èèyàn, ṣe rántí message kan tí mo give? Ah! Ẹ jẹ́ sáré wá program yẹn wá, màá lè fún wa ní date ìjọ yẹn. Mo rántí program yẹn dáadáa tí mo ní mo rí ìran kan, mo ní mo rí ìran kan, mo rí train lójú òfurufú. Ẹ̀yin tẹ́ bá rántí tí mo sọ ìran yẹn, kò tí pé 2 months, mo fẹ́ lọ wá wá ní o. Mo ní mo rí train lójú òfurufú. Mo ní train yẹn, ó tún wá gbé train, train gbé train. Lady K, tẹ́ bá sọ wípé bí orí ṣe wòlíì, kò sí wàhálà, mo gbọ́, mo gbà. Ẹ mo fẹ́ wá program tí mo ti sọ̀rọ̀ yẹn wá ní ìjọ yẹn ni mo ṣe program tí mo fi reply Awíkonko pé why tó máa ń tákù mi tí n bá ti ń sọ̀rọ̀.
Ìjọ yẹn mo ṣe program yẹn, màá wá jáde nísìn, màá wá program yẹn jáde. Ìjọ yẹn ni mo ṣe. Mo wá sọ níjọ́ yẹn, mo ní mo rí ìran kan mọ́júmọ́ o. I can't stop laughing, wàláì, I can't stop laughing. Mo ní mo rí ìran kan mọ́jú. Mo ní mo rí wípé train ó kó èrò, èrò kúnú ẹ̀. Train kan tún wá wà lórí ẹ̀, ó tún kérò, èrò pọ̀ bẹ́ẹ̀. Èrò tún wá wà lórí àwọn train yẹn, ó wá lọ lójú òfurufú báyìí, ẹ̀kọ́ náà báyìí, ó kàn gé ni. Ah, mo lẹ́yìn yẹn lọ wá ìtumọ̀ ẹ̀. Àwọn kan wá pè mí lẹ́yìn nígbà tí mo parí program yẹn. This is the program. Mo fẹ́ wá date ìjọ tí mo ṣe program yẹn jáde. Time tí mo ṣe program yẹn ni mo ń ṣe program Ilé Ifẹ̀. Program Ilé Ifẹ̀ ni mo ń ṣe níjọ́ náà náà. Ìjọ Sunday níjọ́ tí mo sọ̀rọ̀ yẹn. Máa wá jáde fún wa o, máa wá jáde ó dà pé program yẹn nìyí. Máa fún wa ní date and time ìjọ tí mo sọ̀rọ̀ yẹn. Máa fún wa ní date. No, òun kọ́ lélẹ̀, òun kọ́ lélẹ̀. Mo fẹ́ máa wá jáde ìjọ yẹn. Mo wá sọ fún wa, àwọn kan wá pè mí lẹ́yìn pé, Lady K, ìran tó rí, kí ni ìtumọ̀ ẹ̀? Program náà ni ìjọ tí mo ṣe program yìí, mo sọ ìran yẹn. Mo ṣe program yẹn ní November 23, kò ì pósù 2, kò tí ì pé 2 months. Ṣé ní àwọn àràbà tó máa wó ní Nàìjíríà, àwọn alágbára tó máa wó. Àwọn kan wá pè mí lẹ́yìn. Ẹ má bínú pọ̀rọ̀ mi pọ̀. Èmi máa ń like àti ṣe kíni, tí ọ̀rọ̀ Ọlọ́run bá wá sí ìmúṣẹ, ó máa ń dùn mọ́ mi nínú. That is why tí ìran mi ò bá wá sí ìmúṣẹ, ó máa ń dùn mí pé Olúwa, wáì tó fi rọ̀ mí, má jẹ́ kó sọ mí donírọ́. Mo wá ń sọ, àwọn kan wá pè mí lẹ́yìn pé, Lady K, kí ni ìtumọ̀ ìran yẹn? Ẹ lọ wo program yẹn, mo ṣe ní November 23 ni mo sọ̀rọ̀ yẹn. Wọ́n ní kí ni ìtumọ̀ ìran yẹn? Ah, mo ní àwọn alágbára kan táwọn èèyàn fẹ̀yìntì ní ìlú Nàìjíríà, alágbára yẹn máa wó. Gbogbo àwọn tó wá dìrọ̀ mọ́, tọ́wọ́n yẹn náà tún wá ríra wọn ní ìrí alágbára alágbára, gbogbo wọn máa wó. Òun ló délẹ̀ yìí o. Ṣé mọ́yà àwọn tí wọ́n fi Gumi ṣe ìgbẹ́kẹ̀lé, including your president Bola Ahmed Tinubu? He rely on Gumi. Tí President Bola Ahmed Tinubu, ẹ bá ń ṣí ẹ̀ṣọ́ ìmúfẹ́lẹ́dùnmarè bẹ̀yìn, tí bàbá yóò bá rely lórí Gumi ni, Ṣèyí Tinubu ò ní lọ́ọ́ máa dọ̀bálẹ̀ ní gbogbo ìgbà lọ́dọ̀ Gumi. Gumi wó lọ rèé o. Gbogbo àwọn Boko Haram tó wà nínú Nàìjíríà tí wọ́n gbẹ̀mí lé Gumi, tá kábíyèsí Elédùmarè, tí wọ́n gbé ẹ̀mí lé Gumi, tí wọ́n rí Gumi ní ìrí agbẹnusọ àwọn bàbá ìsàlẹ̀ àwọn Boko Haram yẹn ló ti ń kú lọ yìí o. Ta ló lè ka iye Boko Haram tí Donald Trump pa for that December 26? Donald Trump dẹ̀ padà bọ̀. Ẹ wá wo àwọn tí wọ́n ń pariwo wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà. Ẹ wo iye wọn tí Boko Haram náà dẹ̀ ń pa. Ẹ wo iye wọn tó ń pa. Ṣé alágbára òwò báyìí? Alágbára táwọn kan gbẹ̀mí lé. Ẹ wo àwọn mùsùlùmí Ìbàdàn. Mi ò fẹ́ ṣe violence show ní yíẹ̀ yìí. Ó yẹ kéèyàn wá kó wá ṣépè fún yín ni. Èmi ò lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ ju kí n fún yín lépè, kí n ranjú mọ́ yàrá ìyá bàbá ńlá kó yín lọ, but mi ì fẹ́ ṣèyẹn lọ́dún tuntun. Mo ti láwọn program tó yẹ kí n ti wá ṣe, but mo ń yọ wọn sílẹ̀ pé no, new year, tó bá ṣe é ṣe fún mi, anything ìjà mi ò tiẹ̀ fẹ́, mi ò fẹ́ àwọn program gan. Mo fẹ́ yẹ àwọn program tó bá ti jọ mọ́ kí wá ranjú. Mo ń wá gbogbo ọ̀rọ̀ láti yẹ̀ wọ́n lẹ̀ kọ́ lọ kó gbà fún mi. Àwọn mùsùlùmí ìlú Ìbàdàn, àwọn náà tún fi Gumi ṣe àgbẹ́kẹ̀lé. Wọ́n gbé Gumi wá sí ilẹ̀ Yorùbá. Gumi ló wó lọ yìí o. Gumi ló sá kíjokíjo kiri. Gbogbo èyí tẹ́ fi Gumi ṣe àgbẹ́kẹ̀lé, tẹ́ rí Gumi ní ìrì alágbára, tẹ́ dìrọ̀ mọ́, gbogbo yín lẹ́jọ́ máa ṣubú. Wàláì tàláì, àfi tí ó máa ṣe Olódùmarè ló fi wọ́n yẹn hàn. Mo sọ fáwọn tó pè mí láfítà tí mo ṣe program tán, ah, mo láwọn alágbára tó gbẹ̀mí lé Nàìjíríà, ó máa wò.
Òun ni train yẹn. Ẹ lọ wo show yẹn káwọn bí mo ṣe sọ bẹ́ẹ̀. December, November 23 ni mo ṣe show yẹn, November 23 program òun ni. From the beginning ni mo ti sọ, kò ní ní pé wo lọ títí. Ìbẹ̀rẹ̀ ni mo ti sọ, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ program yẹn báyìí ni mo ti sọ̀rọ̀ yẹn. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni mo ti sọ. Mo ní kí n tó máa bá program lè jẹ́ kí n sọ̀rọ̀ tí mo rí mọ́jú mẹ́rin, mo dẹ̀ júlẹ̀. Tinubu fúnra ara ẹ̀, ó fi Gumi ṣe alágbẹ̀kẹ̀lé pẹ̀lú àwọn tó tún dìrọ̀ mọ́ Gumi kó ṣàlè débẹ̀ ní 2027. Gbogbo ẹni tó fi Gumi ṣe àgbẹ̀kẹ̀lé, gbogbo wọn ló máa wó tẹ̀lé Gumi. Gbogbo èyí tẹ́ sọ́ra yìí di Goliath, tẹ́ sọ́ra yìí di giant sí inú Nàìjíríà, odidi orílẹ̀-èdè Nàìjíríà ló ń pè ní giant of Africa. Ẹ̀yin kan wá sọ́ra yìí di giant sínú ọrùn Nàìjíríà yẹn, gbogbo yín lẹ máa wó lulẹ̀ pam tí ò ní kú kan, ẹ máa kú. Ṣé wá rí ẹ̀yin tẹ́ tún wá sátẹ dìrọ̀ mọ́ wọn píam, ẹ máa bá wọn lọ, ẹ máa bá wọn lọ. Ẹ lọ rí báyìí, wọn ò ní gbúròó ẹ̀ mọ́ láyé. Ṣé ẹ gbúròó Àsárí Dòkúbọ̀? Láti ìgbà tá a ti pariwo pé Donald Trump o, ó bomb kìíní o, ẹ gbúròó Àsárí Dòkúbọ̀? Àsárí Dòkúbọ̀ náà sí nowhere to found. Ìyẹn náà ti kálẹ̀, ìyẹn náà ti kálẹ̀ báyìí, according to ohun tí allege ní ohun tí mo rí lórí social media ni o, because ìyẹn náà ti ń trend sí, táwọn èèyàn béèrè pé, "Where is Asari Dokubo?" Àwọn kan dẹ̀ sọ pé Asari Dokubo náà ti sá lọ. Àmọ́ iṣẹ́ burúkú tóun náà ṣe, bóyá òun náà jẹ́ godfather fáwọn kìíní lábẹ́lẹ̀, bóyá ni mo pé òun náà jẹ́ godfather fún wọn lábẹ́lẹ̀, kóun náà lè máa gba ransom, kó lè máa halẹ̀, kíjọba lè máa gbowó fún wọn. Ta ló mọ̀? Gbogbo yín ẹ jẹ́ ìkà nínú Nàìjíríà, ẹ máa wó. Àwọn tí wọ́n wó ní 2025, wọ́n máa wó ní 2026. Ìwọ tó bá ti mọ̀ pé alágbára ní ẹ̀ ò ṣiṣẹ́ bí nílùú Nàìjíríà, àbí òfin alágbára kan ṣe àgbẹ́kẹ̀lé, tètè lọ jáwọ́ o, because o mọ̀ bóyá ẹni tó sinmi lé, tó gbẹ̀mí lé, bóyá ó máa wó. Ṣèyí Tinubu gbẹ̀mí lé Gumi. Àwọn Muslim òpònú bí àwọn mùfùtí ìlú wò, wọ́n gbẹ̀mí lé Gumi. A lot of people nínú Nàìjíríà, wọ́n gbé ẹ̀mí wọlé Gumi. That is why tí Gumi ṣe rí rẹ̀ nídìí Olódùmarè. Alágbára yìí má dẹ̀ ti wó. Gbogbo ẹ̀yin tẹ́ gbé ẹ̀mí lé Gumi, Gumi ti wó. Kó wó lulẹ̀ tán pátápátá ló kù. Ó ti wó dàrí méjì, because tí ò bá wó dàrí méjì ní kí ló mú tó lọ delete gbogbo show tó ṣe fún President Donald Trump? Why tó lọ delete gbogbo program ẹ̀? Why tó sá lọ? Kò sẹ́ni tó mọ ibi tí Gumi wà báyìí sí. Bí ó tẹ̀ tó ti wà France, torí a tún gbọ́ pé France ló supply wọn. France la tún gbọ́ wípé Gumi ti lọ kó weapon. Ẹ kẹ́ máa wo ayé lóde. Ẹ wá wo àwọn Nàìjíríà sójà bó ṣe ń jubilate. Ẹ wá wò wọ́n. Ah, lọ́wọ́ ṣé ìwọ ni màá máa sìn. Ẹ bá wa ṣí ètò, ẹ bá wa tẹ love, like. Ẹ wá àwọn Nàìjíríà sójà, ẹ wo báwọn ẹni ẹlẹ́ni ṣe ń jubilate wípé Olúwa ó ṣé o, àwọn gba Sambisa Forest padà. Ó yá, ẹ wò wọ́n. Oh, ó ti low volume, sorry.
Nigerians, we just recovered Sambisa Forest from the enemies. Nigerians, we just recovered Sambisa Forest from the enemies.
Ẹ wo bí àwọn Nàìjíríà force ṣe ń dùn.
We just recovered Sambisa Forest from the enemies.
Ẹ wo bínú wọn ṣe ń dùn wípé àwọn ti gba Sambisa Forest lọ́wọ́ enemy. Sambisa Forest tí Gumi sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́wọ́, tó jẹ́ pé bẹ́ẹ̀ ló ti máa lọ jẹ súyà pẹ̀lú vice president alérò pọ̀ tó máa wó ní Nàìjíríà yẹn sẹ́. Vice president náà máa wó. Gbogbo èyí tẹ́ support Gumi, gbogbo yín máa wó, gbogbo yín lẹ máa lọ. Gbogbo èyí tẹ́ dìrọ̀ mọ́ra yín yẹn, tẹ́ sọ̀rọ̀ yín di ẹ̀ train tí mo rí nínú wọn yẹn, gbogbo yín lẹ máa bá lọ pátápátá tí ò ní kú kan. Gbogbo yín pátá, àtẹ̀yìn gbí wíníwíní tẹ́yìn náà wò pé òkè àwọn kan ti ga o, àwọn kan àràbà ni wọ́n tẹ dìrọ̀ mọ́ wọn, gbogbo yín lẹ máa lọ tí ò ní kú kan. 2026, ó máa dirty fún ẹ̀yin ìka ènìyàn, ó máa bad baddest fún ẹ̀yin oníṣẹ́ bínú Nàìjíríà yẹn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wọ́n ní tí a bá débi iṣẹ́ ṣíṣe là ń ṣe. Àwọn ọmọ Yorùbá tàtà ti dé ìkóríta iṣẹ́ báyìí, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká jọ ṣe.
Ìkóríta iṣẹ́ yẹn, kí la fẹ́ ṣe ju wípé ká continue láti máa voice out? Gbogbo ẹ̀yin tẹ́ bá lè send mail, ẹ̀yin tẹ́ bá lè send letter, ẹ máa send ẹ̀ sí Donald Trump, kó jí lójúmọ́ kan báyìí, kó sọ fún wípé àwọn ọmọ Nàìjíríà ti send millions of letter wọlé wá, kó lè mọ̀ wípé I really need the help ẹ̀. Ẹ gbọ́ mi, kí Donald Trump lè mọ̀ wípé I need the help ẹ̀ burúkú burúkú tí kì í ṣe kékeré, kí Donald Trump lè mọ̀ wípé àwọn ọmọ Yorùbá ta fẹ́ bọ́ nínú ìgbèkùn, à ń ké pé. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ wà l'Amẹ́ríkà, gbogbo ẹ̀yin tẹ́ mọ ọlọ́jogún ìmọ̀, ọgbọ́n, ẹ̀bùn ìwé fún, gbogbo ẹ̀yin tẹ́ mọ bí tẹ́ lè send mail sí, àsìkò ti tó. Wàhálà wa ò ní já sásán. Ẹ má jẹ́ ká lose opportunity tó wà nílẹ̀ fún wa. Gbogbo ẹ̀yin màmá, bàbá tẹ́ bá ní àwọn ọmọ tó wà nínú American soldier, tó wà nínú American force, ẹ ní kó àwọn ọmọ yìí máa send lẹ́tà sí gbogbo àwọn ọ̀gá wọn, kó máa send ẹ̀ sí gbogbo àwọn olórí wọn l'Amẹ́ríkà, gbogbo àwọn tó bá di kí ló ti pè, tó bá di post wọn mú, post ibi tó bá wà, section ibi tó bá wà, àwọn tó bá di mú, kó máa send lẹ́tà, kó má jẹ́ kí lẹ́tà sinmi, kí Donald Trump mọ̀ pé yes, we really need him. Bàbá Tinubu ò ṣẹ̀ wá, but a ní ìrànlọ́wọ́ Donald Trump. Bàbá Tinubu ò lè gbà wá nínú ìgbèkùn, bàbá Tinubu ò lè yọ wá nínú ìṣòro. The only person tó lè fight battle wa nísìn is Donald Trump, and we need him. Mo máa ń sọ kinní kan, mo ní àwọn ọmọ ibi tí ìrànlọ́wọ́ ti lè dìde wá. Kò pé 3 months, Donald Trump dìde lójijì, a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí ìyàtọ̀, a dẹ̀ rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Àwọn Boko Haram dẹni tó sá kíjokíjo kiri. Gumi tó sọ̀rọ̀ ẹ̀ di àràbà, tó sọ̀rọ̀ ẹ̀ di fàdá sílùú Nàìjíríà, Gumi náà dẹni tó sá kíjokíjo kiri báyìí. Gumi lè delete àwọn videos tó ṣe. Kábíyèsí Elédùmarè, ọba tó tó bí aró. Gumi lè delete fídíò. Gumi tó sì bọ́ta ní December 26, tó sì wá sọ̀rọ̀. December 26 ló ṣe fídíò tí mo play fún yín yẹn o. Gumi wá dà lọ́jọ́ tòní. Ẹ wá ra aṣọ, wá ra fìlà, wá ra tí mò ń tà. Òun kan máa jíjọ ọpẹ́ lórí Nàìjíríà, wàláì tàláì. Ẹ wo búbù mi, ẹ wo búbù mi, blue colour. Ṣẹ́rí style lélẹ̀, style yìí, style tí mo wọ̀ yìí, ẹ rí pé bead lọ tó sí gbogbo bíbà, ẹ rí pé bead ni. Eléyìí báyìí sì ó dà pé ẹyọ kọ̀ọ̀kan lọ tó ṣẹ́kù lélẹ̀ ní style eléyìí o. I'm not too sure. Ẹ mọ̀ pé mo láwọn aṣọ yẹn tó pọ̀ gan. I have more than 60 tẹ́lẹ̀tẹ́lẹ̀, but gbogbo tó kù sí mi rò pé 20 ẹ̀ á ti run out of àwọn aṣọ yìí, but mo ṣì láwọn another design, àwọn another fine fine design bubu ìbí again láwọn another colour. Tẹ bá fẹ́ tó ní iṣẹ́ tó pọ̀, ó wà. Tẹ bá fẹ́ tí iṣẹ́ kan máa wà moderate, àbáwọn tó kàn fi ribbon sí bí eléyìí, bí eléyìí báyìí sí, ṣẹ́ ti rí báyìí, eléyìí báyìí sí. I still have the colour colour. Ṣẹ́ ti rí? Ọkọ̀ rọra fi ribbon sí ẹ, ṣẹ́ ti rí? Ọ̀rọ̀ àfàwọn bó yẹn sí. Iṣẹ́ ò pọ̀ rárá rárá. Mo ní wo ní colour colour lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Website wa, mo ń wò bóyá kí n launch ẹ̀ níjọ́ birthday mi. My birthday is February 2nd. Bóyá kí n launch ẹ̀ that very day, ká dẹ̀ fi ṣe celebration birthday mi. Àti ní website, ọjà ti kú bẹ́ẹ̀, mo ti upload ọjà síbẹ̀ and I'm still working on it. Mo ṣe upload. Tẹ́ bá dé website wá sí, ẹ máa bá jewelries síbẹ̀. Ẹ lè order ọjà láti website wa, www.ladykafricanstore. Ẹ pé mo ti mọ̀ pé ó yàtọ̀ sígbà tá a ṣẹ̀ ṣe. www.ladykafricanstore, that is my website. Ẹ lè order bẹ́ẹ̀, ẹ lè order bẹ́ẹ̀. Ohun tó kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni wípé gbogbo ẹ̀yin tẹ́ bá rajà lórí website wa, ìbàjẹ́ Amẹ́ríkà, ìbàjẹ́ Canada, ìbàjẹ́ UK, ẹ máa sanwó shipping fúnra yín. So iṣẹ́ yẹn ni mo ṣì ń ṣe lọ́wọ́. Mò ń wo bí mo ṣe máa ṣe so that màá lè continue bí mo ṣe máa ń ṣe látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ọjà. Àwọn tó bá wà l'Amẹ́ríkà, tí bá ti lè fi American money ta ọjà fún wọn, mi ò kí gba owó shipping. Mi ì fẹ́ mọ iye tó fẹ́ cost mi.
Èmi ni máa ship ẹ̀, free shipping ni. But nísìnyí, ṣe mọ̀ wípé a gbọ́dọ̀ gbé price sórí website wa, and that website, Canadian price ló wà lórí ẹ̀, and mi ì lè fi Canadian money tajà fún yín kí n tún ship ẹ̀, kò lè work bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ́ bá ti jẹ́ pé for now, if you want to go to my website láti order ọjà, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ lọ order ọjà bẹ́ẹ̀. Ọjà wà bẹ́ẹ̀, aṣọ wà, jewelries wà, gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀ lóríṣiríṣi, but kì í ṣe gbogbo nǹkan tá a ní nínú store ni mo ti upload síbẹ̀. I'm still working on it, so ẹ lè lọ síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada, ẹ lọ order anywhere tẹ́ bá wà, ẹ order bẹ́ẹ̀. Ẹ fi káàdì yìí, ẹ fi make payment síbẹ̀, ẹ sanwó síbẹ̀. Màá gba notification tí ó pẹ́ tí ó pẹ́, màá gba notification, màá dẹ̀ bá yín ship ẹ̀ sí ibi tẹ́ bá fẹ́ sí. Ẹ̀yin tó bá lè jẹ́ pé ṣe lẹ́kọ̀ọ́ ṣe fẹ́ lọ view ẹ̀ka ìwo bí website Lady K ṣe rí, ẹ free free láti lọ síbẹ̀. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelries, wears, aṣọ, oúnjẹ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó wà ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ ra iṣu, iṣu yóò tó fine dáadáa, iṣu tó tú, ah, ẹ jẹ iṣu epo tó mú yes. Ẹ wá lọ́mọ kò ní Lady K ìwọ làbùkọ̀ tó fi epo jẹ iṣu ní Canada. Ó máa ń dùn ògèrè epo téèyàn bá tu sórí iṣu báyìí, àwọn ọmọ mi ló lè confirm ẹ̀, ó máa mú yes. Kò ẹ̀ṣẹ̀ ìgbà tó bá fẹ́ yín jẹ́ ẹ̀. So irú èmi sí mi like iṣu àtẹ̀yìn, mi like iṣu àtàtà, ó pè mí kí n fi epo jẹṣu. Ọmọ okòrò bùà, ẹ wá ra iṣu, iṣu tó fine, iṣu tó funfun dáadáa, tó funfun, kì í ṣe yellow yam, pure white yam gidi, ó wà ní Lady K African Store. Ẹran ògúnfe aláwọ̀, ògúnfe, ẹran màálù, ẹran chicken, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Gbogbo tẹ̀ wá lọ ṣòkòtò, ó wà lápò ṣòkòtò yín ní Lady K African Store. Gbogbo ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ̀yin bàbá mi alálùbáríkà, ẹ bá ń sọ fún gbogbo àwọn tẹ́ bá ní ní Canada kọ́ máa patronize Lady K. Pápápá máa bá wọn send ọjà wọn. Àwọn tí wọn bá lè wá, kí wọ́n ṣe kí ni, kọ́ pè mí lórí aago, máa send ẹ̀. Ewédú wà, ẹ̀fọ́ wà, ẹ̀gúsí wà, ọ̀gbọ̀nọ̀ wà, atagúngún wà, ẹja gbígbẹ lóríṣiríṣi, ẹja stockfish ó wà, àwọn wig tẹ́lẹ̀ dé sórí ó wà, gbogbo nǹkan ó wà bẹ́ẹ̀. Kò wá tún wá tán síbẹ̀. Ọdún tuntun láwa, ẹ jẹ́ ká dira, ẹ jẹ́ ká make sure wípé a rí gbà nínú ọdún yìí. Kí nìkan náà, ògo ní o, ire ní o, àánú ní o, kó ṣe kí ni, kó jẹ́ títí wa nínú ọdún. Gbogbo ẹ̀yin tẹ́ ní àwọn kan spiritual items, ẹ jọ, ó wà ní Lady K African Store. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi protect ara yín, láti fi ṣínà ara yín. Mo dẹ̀ gbàdúrà lórúkọ Jésù, gbogbo ẹ̀yin customer tẹ́ ẹ̀ ń bá mi rajà, ẹ̀ continue àti máa ní testimony ayọ̀ ni. Tẹ́ ẹ bá ṣe ń lo àwọn iṣẹ́ mi báyìí, ẹ máa rí ìyanu Ọlọ́run lórúkọ Jésù. So gbogbo ẹni nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ ń bí báyìí. We have a lot of things, we have so many things, títí mọ́ oògùn diabetes, oògùn jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ Indomie carton carton, ó wà ní Lady K African Store. Ẹ̀yin tí Amẹ́ríkà, tẹ́ bá nídìí Indomie, mo lè bá yín ship ẹ̀ wá ò tẹ́ bá mind. Indomie wà ó, Indomie chicken wà, Indomie onions wà ní Lady K African Store. Gbogbo nǹkan ló wà níbí báyìí, kò sí ohun tí ò sí ní Lady K African Store. Ojú òní tí wàá mi ní wáyé sí. Ẹ má gbàgbé láti ṣe kí láti bá mi subscribe, kẹ́ dẹ̀ tán notification bell. Love you all. Ire o.